Aláròye máa wí o.
Wàhálà wà o, ìyàwó gún ìyáálé rẹ̀ pa nítorí ẹran iléyà. Títí di àsìkò tá à ń kọ̀ròyìn yìí, inú àhámọ́ ọlọ́pàá àgbègbè Gwawaje nílùú Zaria nípínlẹ̀ Kaduna ní àfúrásì ọ̀daràn obìnrin kan, abilékọ Amina Maharazu, tó gún ìyáálé rẹ̀ lọ́bẹ̀ pa. Ó ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Aláròye gbọ́ wípé àgbègbè kan tí wọ́n ń pè ní Madachi B ní Gwaragye nílùú Zaria nípínlẹ̀ Kaduna làwọn tìyáálé tìyàwó náà ń gbé o. Ọ̀rọ̀ kékeré kan ló dìjà sílẹ̀ láàrin àwọn méjèèjì káwọn ará ilé yòókù sì tóó mọ ohun tó ń ṣẹlẹ̀. Àfúrásì ọ̀daràn náà ti fọ̀bẹ gún ìyáálé rẹ̀ pa. Bó ṣe rí i pé ẹ̀mí ti bọ́ lára obìnrin ọ̀hún tójú rẹ̀ wálẹ̀ tán ló bá gbìyànjú láti sá lọ, ṣùgbọ́n àwọn tó wà níbi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé gbà á mú. Wọ́n tilẹ̀kùn mọ́ ọn kó má bàa ráàyè sá lọ ni wọ́n bá ránṣẹ́ sí ọkọ rẹ̀ àtàwọn ọlọ́pàá àgbègbè náà pé kí wọ́n wáá fọwọ́ òfin mú un lọ sọ́dọ̀ wọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Mansir Hasan, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2026 yìí pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lágbègbè Madachi B ní Gwaragye nílùú Zaria nípínlẹ̀ Kaduna. Ó ní lójú ẹsẹ̀ táwọn ọlọ́pàá náà ti gba ìpè pàjáwìrì ọ̀hún tán ni wọ́n ti sáré lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, tí wọ́n sì fọwọ́ òfin mú afurasí ọ̀daràn náà lẹ́sẹ̀kẹsẹ̀. Alūkkóró níṣe ni afurasí ọ̀daràn náà gún olóògbé yìí yánnayànna ní gbogbo ara kí wọ́n tóó gbé e dé ilé ìwòsàn kan tó wà lágbègbè náà ló ti kú sọ́wọ́ àwọn tí wọ́n gbé e lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà làwọn máa tóó wọ́ afurasí ọ̀daràn yìí lọ sí olú iléeṣẹ́ wọn láti ṣèwádìí dáadáa nípa ìṣẹ̀lẹ̀ náà, táwọn sì máa fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí. Ọ̀gbẹ́ni Salisu Haruna, tí í ṣe ọkọ àwọn ìyàwó ilé náà, ní àbámọ̀ ńlá gbáà ní bí òun ṣe fẹ́ afurasí ọ̀daràn náà, nítorí pé ìyáálé rẹ̀ tó pa yìí gan ló ṣokùnfà bí òun ṣe fẹ́ ẹ sílé. Ó ní oníṣòwò gidi ni mí láàrin ìlú yìí, láti ìpínlẹ̀ Kánò ní afurasí ọ̀daràn náà àti ìyá rẹ̀ ti wá. Wọ́n ń yálégbé lágbègbè náà ni, ṣùgbọ́n nígbà tí mo fi tó ìyáálé mi létí pé mo nífẹ̀ẹ́ sí i láti fi ṣe ìyàwó kejì, kò gbómi lẹ́nu lórí ọ̀rọ̀ yìí o. Ó ní níwọ̀n ìgbà tó jẹ́ wípé òun ti bímọ mẹ́jọ fún mi, tóun kò sì lè bímọ mí-ín mọ́, pé bí mo bá nífẹ̀ẹ́ sí i kí n fẹ́ ẹ wá sílé. Ṣùgbọ́n látìgbà tí mo ti fẹ́ ìyàwó kékeré yìí ni wàhálà ojoojúmọ́ ti ń ṣẹlẹ̀ nínú ilé. Gbogbo ìgbà tí ọmọ kan ṣoṣo tó bí fún mi bá ti ń ké ló máa ń lérò wípé àwọn ọmọ ìyáálé òun ló ń lù ú, inú rẹ̀ kì í sì dùn rárá ni. Ohun tó dìjà sílẹ̀ láàrin àwọn méjèèjì lọ́jọ́ náà ni pé ó ní ẹran iléyà tá a pa tí wọ́n pín fún ọmọ tòun kéré. Mo gbìyànjú láti bá a sọ̀rọ̀ ṣùgbọ́n kò gbà, lèmi bá lọ síbi iṣẹ́ tèmi. Ẹnu iṣẹ́ ni mo wà tí àwọn kan fi pè mí lórí fóònù pé wàhálà ńlá ti ṣẹlẹ̀ láàrin àwọn ìyàwó mi nílé o. Òkú ìyáálé mi ni mo bá nílé kí n tóó dé láti ibi iṣẹ́. Alūkkóró ní láìpẹ́ yìí làwọn máa fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ kó bàa lè jìyà ohun tó ṣe. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.